Ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ fún olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú Tèmítọ́pẹ́ Àjàyí, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi gbégbá ìdìbò láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, èyí tó jáwé olúborí báyìí, tí ọkùnrin náà ní Tèmítọ́pẹ́ Àjàyí tó sì jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni òun yí padà kúrò lẹ́yìn olùdíje tó ń fẹ́ ṣàtìlẹ́yìn fún lọ́dún 2023, nígbà tí Tinubu tí òun bá sọ̀rọ̀ tó sì ṣàlàyé tó fẹ́ ṣe àti ìdí tó fi fẹ́ díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Kì í ṣe ìròyìn mọ́ pé ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Àjàyí tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu báyìí, ó ti ń bá Tinubu bọ̀ tipẹ́, kódà kí Tinubu kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà tí Tinubu tó gba ìjọba tán ló tó fi Tèmítọ́pẹ́ Àjàyí àtàwọn míín bẹ́ẹ̀ ló fi wọ́n ṣe àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìròyìn àti gbogbo nǹkan tó bá gbé jáde nínú ìròyìn nípa ìjọba ẹ̀. Ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Tèmítọ́pẹ́ Àjàyí tí ó ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá pẹ̀lú tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Symphony TV, níbẹ̀ ló mà ti tú àṣírí ìdí tí Tinubu tí ó fi díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tèmítọ́pẹ́ Àjàyí ní nígbà tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀, níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ránṣẹ́ pé òun nílé ẹ̀ tó wà lágbègbè Àsókòrò ní ìlú Àbújá. Òun nígbà tí òun débẹ̀, ó ní tí Tinubu ń sọ̀rọ̀ ìpè ó fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìbéèrè tó lóun kọ́kọ́ béèrè lọ́wọ́ Tinubu, tóun sì sọ fún pé bó bá dáhùn lóhùn lòun yóò tó ṣe àtìlẹ́yìn fún òun, ní ìdí tó fi fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gan-an. Ó ní níṣe ni Tinubu tú ìjókòó tí ojú ẹ̀ yí padà, tó sì ní Tinubu wá tú àṣírí fóun wípé ìdí àkọ́kọ́ ni pé òun mọ̀ wípé òun lè yí orílẹ̀-èdè Nàìjíríà padà. Tèmítọ́pẹ́ Àjàyí ní Tinubu sọ fóun lóhùn kan àti ẹ̀ táwọn jọ tẹjúmọ́ra wọn pé òun ti rí àṣírí ibi tí Nàìjíríà ti ṣe ẹsẹ̀ gbé. Ó ní àwọn ẹsẹ̀ kan wà tí Nàìjíríà gbé tí ò yẹ kó nǹkan gbé. Ó ní òun sì mọ̀ wípé tóun bá débẹ̀, òun yóò gbé ẹsẹ̀ náà. Bẹ́ẹ̀ ni Tinubu jẹ́ kó di mọ̀ wípé àwọn ìgbésẹ̀ kan wà tí ẹ̀rù ń ba gbogbo àwọn ìjọba tó ti kọjá tí wọ́n lè gbé, tó sì ní òun lòun wá fẹ́ gbé. Oníbẹ̀rẹ̀ bá gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀, aráàlú èèyàn lè dọ̀tá wọn kó máa ṣépè fún wọn, ṣùgbọ́n ó ní lọ́jọ́ iwájú wọn padà ṣàdúrà ní, nítorí pé lẹ́yìn ìnira tó bá mú wá yóò padà mú èrè wá. Tí Tèmítọ́pẹ́ Àjàyí sì jẹ́ kó di mọ̀ pé bóun ṣe gbọ́ ọ̀rọ̀ yìí látẹnu Tinubu ọ̀gá òun, ó ní àtàwọn àlàyé míì tó ṣe ni ó jẹ́ kí òun mọ̀ wípé ó ní nǹkan rere tó fẹ́ ṣe fún Nàìjíríà, tó sì ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àtìlẹ́yìn fún gidigidi láti ọdún.